Ẹ̀yin tèmi, Gbasky in the struggle race. Ẹ̀yin tèmi tó sure fẹ́mi, guys, welcome on board. This is Ann Didiolu, live and direct all the way from Cairo. I love you. Fans, thank you. Thank you for making it happen. Please don't forget, it's important. Please like me, like my page on Facebook, like me on Facebook and follow me, please. It's complicated. Don't ask for friend request, because for now I need a better Facebook. I've been using it for years. It's somehow complicated. And follow me on Instagram. Ẹ̀yin tí wá, ibi tá à ń lọ ò jìn o, ibi tá a máa yà ló pọ̀. Àkàndá ọ̀rọ̀ Awíkonko, okú ọmọ ṣe ọkùnrin takuntakun. A máa sọ̀rọ̀ lórí àwa in diaspora, àwa tá wà lájò, nípa fífowó ránṣẹ́ sílé. A dẹ̀ máa sọ̀rọ̀ lórí ìjọba Nàìjíríà. A dẹ̀ máa sọ̀rọ̀ lórí àwa ọmọ Nàìjíríà pàápàá. I'm gonna be lamenting on things. What I'm gonna say is not that too much, but we are gonna be, do you understand? We are gonna be driving at a lot of issues like we in diaspora on sending money home, talking about Nigerian itself, talking about the government of Nigeria. Ṣé rí ẹ̀yin tèmi, ẹ jẹ́ ká bára wa sòótọ́ ọ̀rọ̀. Tí n bá sọ eléyìí tán, ẹ lè bú mi kẹ́ gbáké, it doesn't matter, but I will continue to stand on that truth. You see people in diaspora here, I base in Cairo, Cairo, Egypt presently. I base in Cairo. I've been here for years. I've been here 10 years plus. This year, August, I clocked 10 years in Cairo. But come to think of it, the minimum age in Nigerian government is 18K. It's very, very small. Ẹ jẹ́ ká bá, let's be sincere, ó kéré o. The money is like hell. It's like die. It's like death. Ṣó ti yé wa? But let's be sincere. I've been dragging some issues which make me to have no friend anymore in diaspora. The way our people live here, I don't like it. But some pastors, because they want to collect money from their church member, they were deceiving them. Whenever I come across any, I try to advise us. This is another man's land. Look at what happened in South Africa. Imagine people in diaspora there that has gotten four issues. Tó ti di bó ló yá mi, etí yín mélòó, ọmọ Nàìjíríà and other Africans, it applies to everybody. You have gotten six issues there with your wife and children relaxing in another man's land. Eh? Ìdúró òsì, ìbẹ̀rẹ̀ òsì. Look at what happened there. It could happen anywhere. Ikú tí pojúbọ ẹni lọ̀rọ̀ tó wà nílẹ̀, òwe ńlá ló pa fún ni. Fọlọ́ṣọ́ ní láti ṣọ́ ara ẹ̀. If you pray and pray, pray, just like Pastor Tibitan, Prophet Tibitan, you also have to apply wisdom. Wisdom with prayer with no wisdom is planning to fail totally. Ẹ̀yin tí wàá bá ṣe wá ń sọ lọ, àkọ́dá ọ̀rọ̀ Awíkonko ó fi ọ̀rọ̀ lélẹ̀. Ṣé tẹ̀lé jẹ́ ká kọ́ sọ̀rọ̀ pa àwa tá wà lájò. Ṣé rí ẹ̀yin tẹ́ wà lájò tí wọ́n ń kọ́ yín kẹ́ yé fowó ránṣẹ́ sílé, pé àwọn tó wà nílé wọ́n ń gbádùn jù yín lọ. Ìgbádùn, ṣé rí ibi tó fì sí níbì kan, ó kún síbì kan ni. Ìgbádùn táwọn tó ń gbádùn nílé kò ju wípé wọ́n wà láàárín àwọn tiwọn. Kò dàbí bíbà tẹ́ pé àǹdá nìkan gbé bí ẹranko ni. Àti lọ́dọ̀ mọ̀lẹ́bí kankan, àti lọ́dọ̀ ọ̀rẹ́, àti lọ́dọ̀ ará. That is just the difference. People in nílé, wọ́n yàtọ̀ sẹ́ran tí wọ́n ń bọ́, but they live their life in scam, audio money. If they get any money now, they will not plan for it. They will prefer to go and buy Gucci and start wearing Gucci and post it on Facebook for you. Ó tiẹ̀ wọ́pọ̀ láàrin ọmọ Yorùbá. Bọ́ ọmọ Yorùbá ní ₦800,000 ní ìsìn àbí 1 million, á fi gbogbo owó yẹn ra mọ́tò, kò dẹ̀ lówó mi l'account. Àwọn náà lọ jẹ́ kí ìjọba kó láàánú wọn. So nígbà míì lára wa tó ló ń ṣiṣẹ́ lókè òkun, tó níbi tó ti ń faṣẹ́ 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 lórí kó lè bọ́ àwọn èèyàn nílé, tó gbẹ́mìí mì, tó ṣubú tí kò dìde, tó sáré gbé lọ sí hospital, ó tó bẹ́ẹ̀, ó jù bẹ́ẹ̀ lọ. Ẹ jẹ́ ká sọ tòótọ́ torí ara náà ni, torí a rí pé ìjọba ìlú wa kò dẹrùn. Ẹ jẹ́ ká sọ tòótọ́, ká kàn máa fi ọgbọ́n ṣe ni. Ìyà tó ń jẹ wọ́n nílé kò kéré, ṣùgbọ́n àwọn tún dákún ìyà wọn. Mo máa ń sọ fún wọn, ẹ rọra máa bímọ, kẹ máa figagbága pẹ̀lú àwọn alágbára. Ṣé rò pé àwọn ìjọba wo ò lọ́pọlọ ni? Do you think our government are senseless?
They know that this 18,000 minimum rate is very small, but what is happening to the party happy here and there in Nigeria? Gbogbo ìgbà lẹ́ ń ṣe party, lẹ́ ń ṣe ìkómọ, lẹ́ máa láàdù ẹ̀ bọ́ níyàwó kan fẹ́ wọlé lẹ́nu tí gbogbo èèyàn dẹ̀ mọ̀ pé family tó ṣe ìyàwó méjèèjì kò sí nǹkan kan. Tẹ bá rí bọ́ ṣe máa fa party, ìyàwó gbọ́dọ̀ wọ wedding gown. Nigeria has never for once cut their coat to their sizes. Àwọn ìjọba rí nǹkan tó ń lọ, gbogbo ìgbà lẹ́ ń ṣe party, lẹ́ ń pamọ́jọ́ lórí minimum wage 18,000. Ẹ forí ara yín pamọ́. Ha! May God bless the memory, the soul of our late legend, Dr. Sikiru Ayinde Barrister. May his soul rest in perfect peace. I was watching the interview they did for his son yesterday, one of his sons. He said their father used to study their lifestyle. As he had all these children, bringing them up, they knew that their father don't like party. Their father has never every year, despite that he was so blessed, so rich, celebrate any party. Yet they do not follow their father's path. He said whenever the children had volunteered that, "Daddy, don't forget this, so so so, and my graduation is coming, my birthday is coming," he will give them bountiful of money and he will take the next available jet out. He will excuse them because the man spirit and his lifestyle does not enable party. He said, but when he has been doing that for years, the children refuse to emulate him. They are living at their life like somebody that is celebrities' children. He now approached them one day that, "Ah, ẹ̀yin ọmọ yìí, kí ló máa ń ṣe yín náà? Ẹ tí ẹ wò mí wà wò kọ́ ṣe. Ẹ ṣe wájú ní tẹ̀yìn máa ń wò sáré, kí ni mo fẹ́ fàyọ?" Nigerians a kì í wọlé ká wẹnu ọkọ́. Mo máa ń sọ fún gbogbo àwọn tó jọ́rẹ́ mi tẹ́lẹ̀ bíbá nígbà tí mo sì lọ́rẹ̀ẹ́, ẹ jẹ́ àforí wa pamọ́. Tí ìṣọwọ́ ẹni bá ta ní ìsìn, àwọn aráàlú bíbá wọn láàánú wa. A gbọ́dọ̀ wọnú ìsọ ẹnì kankan láti ra anything. Ṣe lọ́ máa máa sáré kiri bí ẹni pé president ló wọnú ìsọ wọn. Lọ́ máa máa fẹ́ yín lójú, fẹ́ yín nímú, nígbẹ̀yìn gbẹ̀yìn wọ́n á gbé bill ńlá wá tó máa máa bá yín fà pé ẹ gbọ́dọ̀ sanwó ńlá yẹn. Wọ́n rò pa lówó because fellow Africans, black Africans, especially Nigerians, we are too lousy, and that does not mean the money is there. We are always loud loud. Ẹ wo nǹkan tí, look at what Queen of England says. Whenever she try to stay in her balcony, maybe weekend time, you will also see our fellow Dopesi Okoya, because their house is close to the Queen of England's house. They too will come and do like, and Nigerians are owing bountiful of money. That is why that woman said she can never pardon Nigeria, that Nigeria must pay that money. Okay, is Okoya and Queen of England, are you in the same level? You might have your, why do you have go and have your house close to her? Is it not so disrespectful and so ridiculous? And the woman lamented that we have a lot of rich people who are wealthy enough to pay Nigeria money. Ẹ jẹ́ ká fi iyì fún ẹni tí iyì yẹ fún. Let's give honour to whom honour is due. But Nigerians will never do like that. Ẹ ẹ forí ara yín pamọ́, ẹ wá fẹ́ kí gọ́fàmẹ̀ntì ṣàánú yín. Ẹ̀yin náà wò ó, common minimum 30,000 minimum age, no government could afford it, because ẹ̀rù ń bà wọ́n pé àwọn èèyàn gba 18,000, wọ́n ń ṣe báyìí. Do you ṣe get me ṣá? Do you understand what I'm saying? Ẹ dẹ̀ ti lè bímọ jù. Even here, kí ló dé tẹ máa pa ọmọ ọjọ́ ọmọ tẹ́ ẹ lè tọ́? Eh? At the end, all these children you are having, they don't have clothes for outside. If they want to go out, maybe they want to go to embassy, you want to take them out. You cannot afford good education. Minimum two children is okay. Even if the two children are two boys or two girls, it's okay. Ẹ ti lè bímọ jù. Àwọn olówó kò bírú ọmọ tẹ̀ ń bí. Ẹ̀yin lè jẹ́ kí ìjọba láàánú yín. Ẹ jẹ́ ká kọ́kọ́, especially Yorùbá land, you are the cause of most of it. Ẹ jẹ́ ká kọ́kọ́ eradicate party. Ẹ̀yin lẹ ń lo aago tó expensive jù, ẹ dẹ̀ ní kò sówó. Ẹ̀yin lẹ ń ṣe irun tí àwọn obìnrin wa máa ṣe sórí. Ẹ wo eléyìí nísìn tí mo ti gbé sórí, ó ti lu ọ̀sẹ̀ 2, mi tí ì ṣetán àti tú, because I will cut my coat according to my sizes. Let me tell you, ìyẹn tí máa fi ṣerun, tí bá ti gbogbo material tí máa fi ṣerun ti ready o, tí bá tú eléyìí, ṣùgbọ́n mi tí ì ṣetán àti tú eléyìí nísìn, torí mi ò ń ṣaṣẹ́wó, ogún ojú mi mò ń jẹ, mi ò dẹ̀ lọ́kọ, mi ilẹ̀ tó bá mi gbọ́ bùkátà. Mo ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ sí ní ṣerun mi padà gan ni. Mo dẹ̀ lọ́mọ tí mò ń fowó ránṣẹ́ sílé.
Bó tiẹ̀ ṣe pé mi àti bàbá ẹ̀ lájọ ń gbọ́ bùkátà, bàbá ní sanwó school, ní ṣe gbogbo ẹ̀, èmi ni mò ń ṣe ti pocket money, bàbá ń ṣe gbogbo ẹ̀, but iye tó bá tọ́ sí báyẹn ń gbowó oṣù, máa fi ránṣẹ́. Nigeria, we are the cause of our problem. If you want problem government to strive for you, let them see that you are suffering indeed, not that every Friday, every Thursday. I was told in my area now, my brother that just came to join me in diaspora, he told me that Orita Challenge in Ibadan, club is everywhere, and you say there's no money. Why are people opening club? Who are they opening it for? People like the person like Shina Peller that own Q Logs, people like them. Club, beer parlours, hotel. We are not against it, but they know that people are okay. So try to lay low, humble yourself, play smart, like the government are always playing smart towards us. Àkàndá òwe Aríkoko ó kàn ń jà fáwọn Nàìjíríà lásán ni. They are not playing smart. Ní diaspora náà lásán lẹ́ẹ̀bùn wọ́n pa wọ́n ní South Africa ní. Nigeria used to oppress anywhere they go. Àwa tá à ń bọ́ wọn nílé, tẹ bá ibọ́ ṣe báwọn èèyàn wa ṣe máa ń oppress wa, ìyà dẹ̀ ń jẹ wọ́n. I look at many people. Ẹ tó ṣẹ̀ṣẹ̀ wá join mi bíbá náà tó yẹ jẹ́ ẹ̀jẹ̀ mi tó family mi, dẹ́mọ́ ti fọ́ orí ẹ̀, irọ́ ti ba ayé wọn jẹ́. Ẹ̀yin dẹ́ tí ìrò jẹjẹ. You live all your life scamming people, deceiving yourself. You think you are you, fake life. It's up to you. Tú àṣírí ẹ̀kọ́ ló ń bẹ́ẹ̀ bò ó. Ẹ yé pa ọmọ jọmọ o, mo ń sọ fún yín o. Dandan kọ́ ní ìgbéyàwó o. When you cannot even if you find the right woman, when money is not on ground, kọ́ má bàa fẹ́ yàwó ẹ, kọ́ má bàa dọ́kú ẹ, kí màdàmú jìgò ló má bàa gbọ́kọ mọ́ ẹ lọ́wọ́. That Lord will help us, fellow Nigerians. Ẹ dẹ̀ yé sẹ́ pé ẹ ká yé fowó ránṣẹ́. Èmi ò ń fi ju nǹkan tágbára mi bá ká lọ. Àwọn ẹbí mi ò dẹ̀ ń yọ mí lẹ́nu, mi mọ̀ nǹkan tó ń ṣẹlẹ̀ bí ẹbí ìbò tẹlòmíì. Ṣiṣẹ́, àwọn family ẹ gbọ́dọ̀ jẹ́nu ògùn ẹ. That is if they did it. Ìwọ tó dẹ̀ ń ṣiṣẹ́ débi pé o lọ snob náà, only God know what you are looking for. Kò gba kókókó, kò gba gidi. Ẹ̀sán ni adé ti kọ́ ọlá ò gba gidi. Ẹ̀tọ́ lọ́ba máa fún máa fún. Let's get our bearing right, fellow Nigerians. Let's get our bearing right. Pity yourself before anybody can pity you. Pity yourself. If they, even in this country, all the cities, wherever they know you are Nigerians, if you stop Uber, taxi, it will rate everything high. I'm tired here. If I should go for shopping like this, my tax must go high o, because I'm in Nigeria. Kí ló dé? Because that is what they have known us to be. They don't know that not all Nigerians are like that. Lao lao people, and there's no money in the pocket. You'll be doing lao lao, spending lavishly the money you are supposed to use for reasonable things. Government, ẹ ṣàánú ẹ jọ̀ọ́, ẹ má wo ìwà wọn. Ẹ jọ̀ọ́, ẹ bá wa increase the minimum rate to be this 30,000. Ẹ̀bẹ̀ náà la máa bẹ̀ government. Ọlọ́run á bá wa tọ́ ọkàn yín. Ẹ̀yin ìjọba, have mercy, the government, please. The minimum rate is too small. Have mercy. Thank you guys. Ẹ ṣé.